Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Amma ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run, a ṣe àsàlátù fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ìgẹ́ rẹ̀ kó máa bá Ànábì wa Muhammad àti àwọn ará ilé rẹ̀ àti àwọn sọ̀hábà àti gbogbo àwọn tí ó máa tẹ̀lé orípa ẹsẹ̀ rẹ̀ títí jọ́ gbìndẹ̀ alkiyama. Ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam, a kí yín káàbọ̀ sí orí ètò wa lónìí ní ìkànnì amóhùnmáwòrán ti adúláwọ̀ tá a mọ̀ sí African Television, tá a ti máa ń sọ̀rọ̀ lórí akida Islam at-Tawhid. Lónìí, n tí a máa bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa lé lórí òun náà ni n tá a mọ̀ sí Nawaqidul Islam, gẹ́gẹ́ bí al-Imam al-Mujaddid Muhammad bin Abdul Wahhab bó ṣe ṣàlàyé nínú tírà rẹ̀ pé Nawaqidul Islam ashar. So àwọn nǹkan tí ń ba Islam jẹ́ náà ń pè ní Nawaqidu. Nawaqidul Islam, àwọn tó ń ba Islam jẹ́. Bàbá pè ní mẹ́wàá, bó tiẹ̀ já sí pé àwọn tó ba Islam jẹ́ wọ́n pọ̀, ṣùgbọ́n èyí tó jẹ́ gbòógì jùlọ mẹ́wàá ni wọ́n yọ, tó jẹ́ pé àwọn míì jáde láti ara ìkan àbí méjì nínú àwọn mẹ́wẹ̀ẹ̀wá wọ̀nyí. Nawaqidul Islam yìí, ọ̀rọ̀ yẹn ní ká mọ̀ tó ba nǹkan jẹ́ o. Ọlọ́ni inna dina inda Allahi al-Islam. Ẹ̀sìn kan ṣoṣo tí ń bẹ lọ́dọ̀ òun Allah, òun náà ni Islam jẹ́. Ẹ̀sìn kan ṣoṣo tí ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, òun náà ni kí ni o? Islam. A ti mọ̀ pé Islam lójú ọ̀nà, òun ni tọ́lọ́run máa gbà lọ́wọ́ wa. Kò sẹ́sìn míì mọ́ tí ó tẹ́wọ́ gbà tó ju Islam lọ. Alhamdulillah. Ẹ wo tí èèyàn bá kọ́lé, yóò fi bọ́gláàrì sójú wíńdò, lójú fèrèsé, irin yóò fi sójú fèrèsé, yóò tún mú àgánrádì yóò fi sẹ́nu ọ̀nà, yóò tún wá fi kọ́kọ́rọ́ sí ẹnu ilẹ̀kùn. Débi pé ẹlòmíì tiẹ̀ tún wá fẹ́ẹ́ ṣe lóde òní pé in tí wọ́n bá ta ọfà tó bá tàbọn sí kò ní lè wọnú ilé ni wọ́n fi ṣe gbogbo ara ilé wọn. Kí ló dé tó fi ṣe báyìí? Nítorí góòlù, àga, nǹkan ní nǹkan lò tán kó sínú ilé náà ni àtàwọn owó wa. Ebi nítorí káwọn nǹkan yìí má bàa bàjẹ́ ni iná ni wọ́n ṣe ṣàwọn nǹkan wọ̀nyí. So nígbà tí a wá ń ṣe báyìí lórí àwọn nǹkan ayé tá a fi ilẹ̀ lọ, kí ló dé tá a ṣe wá wádìí nípa àwọn tó lè ba ẹ̀sìn wa náà jẹ́? Iná la fi sọ pé mímọ̀ ohun tó lè bẹ̀sìn jẹ́ ní tó pọn dandan jù ni. Bí èèyàn bá ti mọ̀ pé kí ní ìdá tó bá sọ fún èèyàn, á wà máa béèrè pé ẹ jọ̀ọ́ kí ló lè ba nǹkan yìí jẹ́ kí nǹkan yìí fi lè pẹ́ lọ́wọ́ mi. Nítorí pé Ọlọ́run ní wala tamutunna illa wa antum muslimun. Ẹ gbọ́dọ̀ fi ilé ayé lẹ̀ o, àyàfi kẹ́ ẹ jẹ́ ní tó jupá jùsẹ̀ lẹ̀ fún òfin Ọlọ́run. Àtàrà ilé ilé yẹn gbọ́dọ̀ ti wò pé ah, bó o mo ṣe fẹ́ gbé síláàmù dọ́dọ̀ Ọlọ́run, bó o ló fi wá jẹ́ pé màá jẹ́ ẹni tó jupá jùsẹ̀ lẹ̀ tòótọ́ dọ́dọ̀ Ọlọ́run, tí òfin ní ti jẹ́ pé ó ti bàjẹ́ kí n tó dọ́dọ̀ rẹ̀, ló fi já sí pé a gbọ́dọ̀ mọ ohun tá à ń pè ní nawakidul Islam. A mọ̀ ṣàlàyé ẹ̀ lọ́kọ̀ọ̀kan àti òjòjì. Nawakidul Islam, in tó bá Islam jẹ́, ó dọ̀rọ̀ yàn fún wa láti mọ̀. Àkọ́kọ́ nínú rẹ̀, tí wọ́n bá sọ fún yàn, bí yàn bá jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ ti mọ̀ èyí tí ó jà kọ̀kọ́ gan láì tí ì sọ sí wa létí gbọ́. Àkọ́kọ́ nínú rẹ̀ òun náà ni kí ni o? Aṣírìkù fi ibadatillah. Ìmọ̀ arúbọ mọ́ Ọlọ́run, aṣírìkù fi ibadatillahi ta'ala. Ìmọ̀ arúbọ mọ́ Ọlọ́run níbi ìjọsìn fún ìmọ̀rogún pọ̀ mọ́ Ọlọ́run, òun làkọ́kọ́. Nítorí pé ẹ̀ṣẹ̀ àkọ́kọ́ tọ́lọ́run kórìíra tó sì léwu fún ẹrúsìn rẹ̀ láti bọ́ sínú rẹ̀, òun náà ni kí ni o? Ìmọ̀rogún mọ́ Ọlọ́run, ìṣẹbọ sí pẹ̀lú Ọlọ́run. Látara eléyìí, ẹ wo ohun tọ́lọ́run sọ nípa rẹ̀. Ọlọ́run pé inna Allaha, Dájúdájú Ọlọ́run la yaghfir, kò ní fẹ́rí jìn ẹni náà, an yushraka bihi o, ẹni tó bá mú orogún mọ́, wa yaghfiru ma duna dhalika liman yasha. Ẹ ń bá ṣe tó yàtọ̀ sí eléyìí, àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké Ọlọ́run lè mójú kúrò fún tó bá ti túbá ní ojúpọ̀nà ìtúbá tí ṣẹ̀rí àgbélẹ̀. Ẹ ń bá ṣẹbọ tó bá ilé kú náà kò ní rálì jánà Ọlọ́run o, gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ pé innahu man yushrik billah, dájúdájú ẹni tó bá ṣẹbọ tó fi fayé lẹ̀ pẹ̀lẹ́bọ, faqad harramallahu alayhi àlìjánà, Ọlọ́run ti ṣe àlìjánà léèwọ̀ fún, wa ma'wahu an-nar, ibi tí ó parí ọ̀rọ̀ rẹ̀ sí náà ní kí ni ó, inú náà. Wà ní wa ma lidh-dhalimina min Ansar, kò sí èrè alárànṣe fún alábòsí. Ẹni tó sì ń pè lálábòsí òun náà lẹni tó jẹ́ kí ni tí ń rúbọ mọ́ Ọlọ́run nílé ayé, ọ̀ṣẹ́bọ kásọ̀rà ń bẹ̀. Nínú nǹkan àkọ́kọ́ tí ń ba Islam jẹ́ òun náà lélẹ́yìn. Tá bá wá ń sọ̀rọ̀ ń pa ẹbọ, òun náà ni ẹ̀ṣẹ̀ tó tóbi jùlọ o. Báwo la fẹ́ mọ ẹbọ lẹ́bọ táàbì sá fún kẹ́sìn má bàa bàjẹ́? Òun náà ni wípé gbogbo ohun tí àwọn èèyàn bá ń ferí kanlẹ̀ fún lẹ́yìn Ọlọ́run ẹbọ ni o. Òun náà ni kéèyàn, wọ́n ní àṣírìkù fílẹ̀ ìbádà, kéèyàn gbé ìjọsìn fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run ẹbọ ni. Ó wá ní oníranran ọ̀nà táwọn èèyàn ń gbà ṣẹbọ. Nínú rẹ̀ kéèyàn mú ẹlòmíì kó ṣe é bí Ọlọ́run. Ànábì sallallahu alaihi wasallam ní pé man mata wa huwa yad'u min dunillahi niddan dakhala an-nar. Ilé tí ó ń bẹ nínú Sahih Bukhari. Ànábì ní pé ẹni tó jẹ́ pé títí tó fi filé ayé lẹ̀ ní mọ́rogún mọ́ Ọlọ́run, ń pe nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ń júbà fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run, tó bá ti kú inú náà ní lọ o. Ọlọ́run tó wá pè wá sákèésí nínú Alukuran, ó ní yá ayyuhan nasu u'budu rabbakumul ladhi khalaqakum walladhina min qablikum la'allakum tattaqun. Ọlọ́run ní mo pe ẹ̀yin èèyàn, ẹ máa sin Ọlọ́run ọba yín o, alladhi khalaqakum walladhina min qablikum, ẹni tó ṣẹ̀dá yín àtàwọn tó ti ṣíwájú yín, la'allakum tattaqun, kábàá lè mọ̀ yín pé olùgbàgbọ́ òdodo ní kẹ́ ẹ bá lè wà nípò àwọn tó páyà Ọlọ́run. Pípáyà Ọlọ́run lè jókòó sínú ọkàn yín. Ọlọ́run wo la ní kẹ́ ẹ sìn? Alladhi ja'ala lakum al-arda firasha was-samaa binaa, ó ṣe ilẹ̀ ní pẹrẹsẹ fún yín tó dùn rìn, was-samaa binaa, ó wá ṣe sánmọ̀ ní ilé lé lérí, ó mọ́ lé lórí. Wa anzala mina samai ma'an, ni wọ́n sọ òjò kalẹ̀ láti sánmọ̀. Fa akhraja bihi mina thamarati rizqan lakum, Ọlọ́run wá ṣe kí ni o, ìwọ́n mú irúgbìn jáde fún wa láti rẹ̀, ó fún wa ní èrè oko, àwọn nǹkan àlùmọ́ọ́nì jáde ńlẹ̀ ń fún wa. Ó ní pé nínú Suratu Nabai Ọlọ́run sọ pé àwa là ń so omi kalẹ̀ láti bí ẹ̀sùjò ma'an thajjaja, ó ní linukhrija bihi habban wa nabata, láti bá lè máa mú àwọn irúgbìn oníhóró àti ewébẹ̀ jáde fún yín. Ọlọ́run wa ní fala taj'alu lillahi andadan wa antum ta'lamun. Ẹ̀yin náà mọ̀ pé Ọlọ́run ọ̀kan ṣoṣo ni òun ló tọ́ láti máa jọ́sìn fún, ẹ má mú orogún mọ́ o. Suratu Baqara àyà 22 láti rí àyà yìí. Eléyìí tọ́lọ́run sọ yìí òun náà ní kí ni ẹbọ ńlá. Gẹ́gẹ́ bá a ti ṣe mọ̀ pé ẹbọ pín sí méjì, ẹbọ ńlá àti kékeré. Ẹbọ ńlá yìí òun ló já sí pé ìmọ̀ ń ba ìjọ kan Ọlọ́run tó bá wà nínú ẹ̀mí èèyàn ìmọ̀ ń bàjẹ́ pátá ní lẹ́yìn tó bá ti rò pọ̀ mẹ́bọ ńlá yìí. Ó sì kó sínú ní tá ń pè ní tàwhídì, ìjọ kan Ọlọ́run yìí, ní tó ń kó sínú ni pé ká mọ Ọlọ́run pé òun ló dá wa, níṣẹ̀dá wa, ní tọ́jú wa, ní jíjẹ mímu fún wa. Bákan náà ká tún dá a mọ̀ pé òun nìkan ló tọ́ láti máa fún ní ìjọsìn, tá à ní ìjọsìn fún nǹkan mi lẹ́yìn rẹ̀, ká sì ní ìgbàgbọ́ nínú bó ṣe pera rẹ̀ lórúkọ àti àwọn òròyìn tó fi ròyìn ara rẹ̀. Tí mẹ́tẹ̀ẹ̀ta bá ti pé sí yẹn lára, bí èèyàn bá ti bọ́ sínú ẹbọ, ó ti bàjẹ́. Tó bá pé sí yẹn lára, tí èèyàn bá sínú ẹbọ, yóò wà lìjánnà.
Ẹbọ ńlá ó dọwọ́ wa, gbọ́dọ̀ débẹ̀. Ẹbọ ńlá nínú ìjọsìn, Ọlọ́run bá kúmọ̀ ọmọ sọ wọn pé faman kana yarju liqa'a rabbihi falya'mal 'amalan salihan wala yushrik bi'ibadati rabbihi ahada. Ẹ ń bá ń ro kan àti pàdé Ọlọ́run, ó fẹ́ dúró wájú Ọlọ́run kọ́lọ́run yọ́nú sí ìjọ́ gbèǹdé alùkìyámà, nínú Suratu Káfí àyà 110. Pípẹ́ ní náà ṣe kí ni o? Falya'mal 'amalan salihan, kíṣẹ́ rẹ̀ rẹwà, iṣẹ́ tọ́lọ́run bá fẹ́ ni kó máa ṣe. Wala yushrik bi ibadati rabbihi ahada, kò sì gbọ́dọ̀ mórogún kankan mọ́ Ọlọ́run níbi ìjọsìn. Èèwọ̀ ni. À ń sọ̀rọ̀ nípa ẹbọ ńlá. Ẹbọ ńlá yìí, èèwọ̀ ni kí mùsùlùmí kópa ń bẹ̀. Òun náà ni kéèyàn máa sin nǹkan mi lẹ́yìn Ọlọ́run. Ẹ̀dí nínú Ìsìláàmù yìí, àwọn èèyàn pín sí ọ̀nà mẹ́ta nínú ṣe ẹ̀sìn. Nínú ṣe ẹ̀sìn, àwọn èèyàn pín sí mẹ́ta. Alákọ̀ọ́kọ́, òun náà lẹ́ni tó já sí pé ó ń ṣe Ìsìláàmù lọ́kan ṣoṣo ló mú Ọlọ́run, kò mórogún mọ́, ó mọ́ kànga kúrò ní gbogbo ọ̀nà ẹbọ, kèésì nǹkan míì mọ́ Ọlọ́run. Àwọn là ń pè ní irú èèyàn bẹ́ẹ̀ là ń pè ní alimuwahid, ẹni tó ṣe Ọlọ́run bá ní ọ̀ṣọ́, ó ṣe é ní àṣọ, ó ṣe é ní ọ̀kan ṣoṣo, ń jọ́sìn fún Ọlọ́run. Olóòṣà lé ní, olóró lé ní, oníkíní kan kèé dá sí, kèé sanwó ń bẹ̀. Ẹni náà, òun náà ẹni tó mú Ọlọ́run lọ́kan ṣoṣo. Ìran kejì, òun náà lẹni tó jẹ́ sí pé ó gbọ́ Ọlọ́run gbọ́, ó ní mùsùlùmí lòun, ó sì tún gba nǹkan míì gbọ́ mọ́ Ọlọ́run. La ilaha illallah, inna lillahi wa inna ilaihi raji'un. Bó ṣe ń kírun mọ́sálásí, nísìnyí tún bá wọn gbéégún, ní bá wọn sọ̀rọ̀, ní bá wọn sòòṣà àdílé, ló tún lọ lédì. Irú àwọn yẹn là ń pè ní kíní o? Àwọn ni mushrik, ẹlẹ́bọ ni o. Bàbá wa ráàfà tí ń tẹ fáṣẹ mọ̀ kó ti bọ́ sínú wọn. Tàbá ráàfà tí ń tẹ yanrìn, ó ti bọ́ sínú wọn. Èyí tó ń lo tẹ́síbí, ó ti bọ́ nú wọn. Èyí tí ń wòrà wọ̀, ó ti bọ́ nú wọn. Èyí tí ń lo rọ̀ wá níyà, ó ti bọ́ nú wọn. Gbogbo wọn bẹ́ẹ̀, èyí tí ń tẹ́sọ́lẹ̀, tí ń fi ń sọ pé àwọn kan fẹ́ jókòó sórí àwọn àlìjànú ní ń sìn o, gbogbo wọn ti bọ́ sínú wọn. Inna lillahi wa inna ilayhi raji'un. Mushrik, ẹlẹ́bọ ni. Òun àti àwọn ẹlẹ́bọ tó ń gan tí èyí tiẹ̀ kírun rárá, kankan náà ni wọn. Gbogbo òrun tóun náà ń kí, ó ti kí lákìdánù, kò sí nínú ipò mùsùlùmí, ó ti kúrò nínú Islam, torí pé ẹbọ nínú tí máa ń yọ ni kúrò nínú Islam ni. Ẹnì kẹta, òun náà ní kíni? Òun náà lẹni tó já sí pé ìpìlẹ̀ òun ò tiẹ̀ gbà fún Islam, kò júpájú sẹ́lẹ̀ fọlọ́hun. So ó sì tún gúnrí ẹ̀mí ara rẹ̀ àtàwọn èèyàn kúrò ń bí ẹ̀sìn. Àwọn ni wọ́n ń pè ní mustakbir, olùgbéraga làwọn eléhùn. Àwa lè rí wọn kọ́ sí pé ó kàn gbórúkọ sórí ni, gẹ́gẹ́ bí wọ́n ṣe máa ń sọ pé ó gbórúkọ sórí bíi háràhárà. So ó lè gbórúkọ sórí kó máa jẹ́ orúkọ ẹ̀sìn, orúkọ mùsùlùmí tí kò tiẹ̀ kàn. Òun náà ni wọ́n sọ pé ẹ̀ṣẹ̀ ti dọ́run rí ni. Alẹ́ lòmíì tún ń kírun, yóò tún máa sọ fún mùsùlùmí tó bá pè sákèsí àbáfà kan tó ẹ̀sìn yé, tó dúró lu súnà ànábì sọ̀sọ́lá, tí wọ́n sọ fún pé báyìí bá ní pé akàn máa ń kírun ni, ṣé ẹnìkan ti kú rí ni? Ẹ wò gbàgbọ́, àjẹ́ pé kò tiẹ̀ sínú Ìsìláàmù. Irú wọn ní ìpele kejì tá pé mùṣírìkí, ẹlẹ́bọ, nítorí pé a máa ṣe nǹkan míì bó ṣe ń kírun fọlọ́run, kò nígbàgbọ́ nínú tí ń sìn. Bí èèyàn bá sì ti gba tí ń sìn gbọ́, so wọn ò lè kà á sáwùjọ in tó ń ṣe yẹn. Ibi tí ó nígbàgbọ́ sí nínú ó kà á sí. Eléyìí ni ìpele mẹ́ta táwọn èèyàn wà lábẹ́ ìsìn. Ọlọ́run bá jẹ́ kó yọ ní pé wà mọ́ yestankif á ní ìbádàtì yìí, ẹni tó yẹ pé ó gbé ẹ̀mí rẹ̀ kúrò níbi ìjọsìn fọlọ́run, wa yastakbir, tó wá ń gbéraga, fasayashuruhum ilayhi jami'a, Ọlọ́run kún ọjọ́ jọ gbé ní alkiyama. Suratu Nisa'i aya 172 nìyẹn. Ọlọ́run wá ṣàlàyé ìyà tí ó jẹ tó bá kó ọjọ́ tán. Wọ́n pè wa amma alladhina istankafu, ẹ̀rọ àwọn tí wọ́n ń gúnrẹ́ ẹ̀mí ara wọn kúrò níbi ẹ̀sìn, tó tún kó àwọn èèyàn kúrò níbi ẹ̀sìn, wastakbaru, tó wá gbéraga, fayu'adhibuhumul adhaban alima, Ọlọ́run fi ìyà ẹlẹ́ta ẹlẹ́rọ yóò fi kàn wọ́n, kọ́lọ̀ mọ́ fi ìyà jẹ wá o. Wala yajiduna lahum min dunillahi waliyan wala nasira, wọn wá ní rí olùgbójúlé wọn tún ní olùfẹ̀yìntì, kò ní sí alárànṣe fún wọn. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Ẹbọ ìyìn tí máa ń ṣe kí ni, tí máa ń ba iṣẹ́ èèyàn jẹ́, máa ń ba Ìsìláàmù èèyàn jẹ́ ni. Èèyàn ò ní jẹ́ mùsùlùmí mọ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ẹni tó jẹ́ mùwáhídù yìí, ẹni tá a sọ pé ó gba Ìsìláàmù gbọ́ dáadáa, Ń sì ń sin Ọlọ́run lọ́kan ṣoṣo yìí, òun tiẹ̀ tó bá ti ṣe ẹbọ mọ́ Ọlọ́run, ní tí wọ́n ń pè ní kíni, ipe ó ṣe kíni, ó ronú kó mọ̀, ó kúrò nínú ẹ̀sìn nu, òun náà ń pè ní ipe mùrùtẹ́dì lòun, ó fẹ̀sìn ilẹ̀. Ṣùgbọ́n ẹlẹ́bọ ń tiẹ̀ tó yẹ pé ẹlẹ́bọ lòun jẹ́ láti ilẹ̀ tẹ́lẹ̀, a lè pè é ní pé ó ṣe kíni, ó ronú pé ó ronú kó mọ̀, ó kúrò nínú ẹ̀sìn, nítorí pé kò kúkú gba ẹ̀sìn láti ilẹ̀ tílẹ̀ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, kò gbà síláàmù láti ilẹ̀ rẹ̀ wá. So ṣùgbọ́n àwọn kèfèrí, àwọn náà tún pín sí méjì. Bá a ṣe sọ pé àwọn mùsùlùmí ìpele mẹ́ta ni, kèfèrí gan àwọn náà pín sí méjì. Kèfèrí mi ń bẹ tó yẹ pé kèfèrí ni nípìlẹ̀, àwọn náà ni Yẹ̀wúdí, Nàsárà, Mọ̀júsí, Búdí, Hindu, gbogbo àwọn tó ń sin àwọn ẹ̀sìn yẹn, gbogbo àwọn ẹlẹ́hùn ẹlẹ́bọ ni wọ́n, gbọ́ àwọn tá a kà lọ yìí nípìlẹ̀, nítorí pé wọ́n ń sin nǹkan míì lẹ́yìn Ọlọ́run, wọn sì nígbàgbọ́ nínú Ọlọ́run kan ṣoṣo. Ṣùgbọ́n àwọn kèfèrí kejì, òun náà lẹni tó ronú kó mọ̀, mùsùlùmí ni tẹ́lẹ̀, ṣùgbọ́n nítorí àwọn nǹkan kan ṣẹlẹ̀ sí, ó bá sá kúrò nú ẹ̀sìn. So irú àwọn yẹn, àwọn náà lè padà sínú ẹ̀sìn tí Ọlọ́run bá ṣàánú wọn. Ó kàn lọ di kèfèrí ni. Ọlọ́run jọ̀ọ́ kó má ṣe wá ń kèfèrí nígbà tá a ti gba Ìsìláàmù tán. Àyà Ọlọ́run tá a kà lẹ́ẹ̀kan, Ọlọ́run ní pé òun ti ṣe àlìjánà léèwọ̀ fún ẹni tó bá ṣe kíní ohun tó bá ṣẹbọ kú. Ẹbọ ńlá iná là ń ṣàlàyé rẹ̀ bọ̀. Ẹbọ ńlá yìí a sì sọ pé ó ní àwọn ìròyìn mẹ́ta lára. Ìròyìn mẹ́ta yìí, òun náà ní pé ẹ ń bá ṣẹbọ tó fi kú kò ní ráforíjì lọ́dọ̀ Ọlọ́run. Tó bá ṣẹbọ tó fi fi ilé ayé lẹ̀ kò ní ráforíjì lọ́dọ̀ Ọlọ́run. Bákan náà, ó ti di ọ̀ranyàn kó pẹ́nu náà gbére. Ṣẹ́rẹ́ tó bá jẹ́ ẹni tó mọ Ọlọ́run lọ́kan ṣoṣo ni tí ò ṣẹbọ tó fi kú, wọ́n ní tó bá wá ṣe ẹ̀ṣẹ̀ kan tó yẹ pé ó ṣe ẹ̀ṣẹ̀ yẹn tó fi kú, tọ́lọ́run foríjì, yóò kọ́kọ́ lọ jẹ̀yà nínú iná. Ọlọ́run má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí wa náà. Yóò ẹ̀ṣẹ̀ wá, wọ́n ẹ̀ṣẹ̀ wá dá padà sínú àlìjánnà nítorí pé kana minal muwahhidin, ó wà nínú àwọn tó mú Ọlọ́run ní ọ̀kan ṣoṣo. Ṣùgbọ́n ẹni tí ò rí bẹ́ẹ̀ tó ṣẹbọ kú, tí ò tiẹ̀ gbọ́ Ọlọ́run gbọ́, tó yẹ pé ẹbọ ló ṣe kú, yóò pẹ́nu iná gbére ni yóò máa wà nínú iná lọ. Khalidina fiha abada, Ọlọ́run ni yóò máa wà nínú iná lọ gbére ni. Ẹlẹ́ẹ̀kẹta nínú ìṣesí tí ó tún jẹ́ ti òun náà ni pé àkọ́kọ́ yóò kúrò, wọ́n kà á kúrò pé ó ti kúrò ní Islam. Láfi sọ pé naqidun min nawaqidil Islam, òun náà ni àṣírìkù fi ibadati láì jẹ́ kéèyàn rúbọ mọ́ Ọlọ́run níbi ìjọsìn fún, òun náà làkọ́kọ́ nínú tí mú yẹn kúrò nínú Islam. Iṣẹ́ rẹ̀ ó bàjẹ́, yóò kúrò nínú ẹ̀sìn, iṣẹ́ rẹ̀ ó bàjẹ́ pátápátá, iṣẹ́ rẹ̀ ó ṣe kí ni, yóò bàjẹ́, kò ní ṣàtúnṣe kankan fún un torí pé ó ṣẹbọ kú ni. Kọ́lọ́n jọ̀ọ́ kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Nínú àwọn ẹbọ táwọn èèyàn máa ń ṣe ká lè jìnnà sí, káwọn bá kúrò ní Islam lódìndí, táàtù máa rò bí nípa wà nù Islam, òun náà ni adhabuhu li ghairi Allahi subhanahu wa ta'ala, kéèyàn máa pa nǹkan fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ọlọ́run sọ fún Anábì Ibrahim alayhi salatu pé inna nusuki, oníkúl sọ pé inna salati wa nusuki wa mahyaya wa mamati lillahi rabbil alamin. Jẹ́ kó yé àwọn ọjọ́ rẹ wípé inna salati, irun tí mò ń kí, wa nusuki àtẹran tí mò ń pa, ìṣẹ̀mí mi àti ààyè mi Ọlọ́run ni o. So tí èèyàn bá kírun kó kírun fọ́lọ́run, tí ó bá ṣe ẹ̀sìn kan, tí ó bá ṣe èyíkéyìí nǹkan kó ṣe fọ́lọ́run, tí ó bá pẹran kó pa fọ́lọ́run, àìpẹran lójúbọ káàkiri, àìsí pa pẹ̀láníyàn nǹkan míì ju pé torí Ọlọ́run. Iná la fi máa ń rán wa létí pé pípẹran pín sí méjì, ìta ń pa tá a fẹ́ jẹ fúnra wa, ìyẹn náà gbọ́dọ̀ dà á pọ̀ mọ́ nǹkan kan. Bísímillah làwọn apákápá ká sì ṣe ń jẹ wa jẹ. Ìta tó bá fẹ́ fi ṣèjọ́sìn bíi ti àkíkọ́ ọmọ ni, bíi ti inú léyà ni, àníyàn torí tọlọ́run ni o, ọ̀dọ̀ rẹ ló ti wà, ọ̀dọ̀ rẹ náà ni à ń fi jọ́sìn fún o. So bẹ́ẹ̀ ló ṣe yẹ kó wà nínú ẹ̀mí èèyàn, ìyẹn gbọ́dọ̀ gbẹ̀jẹ́ rẹ̀, àbí kó máa pa lójú orí, àbí kó máa ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káàkiri táwọn èèyàn máa ń ṣe láwùjọ, ẹbọ ni o. Ẹ jẹ́ ká wádìí nípa ẹ̀sìn wa dáadáa, jàmá mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, Ọlọ́run kó kíyèsí wa, torí ẹbọ máa ń yọ yín kúrò nínú ẹ̀sìn ni. Ọlọ́run bá ní kó fasalli li rabbika wanhar, jọ́sìn fún Ọlọ́run ọba rẹ kó o sì pẹran fún Ọlọ́run ló ní kó pẹran fún, sọ bẹ́ẹ̀ fún Anábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àwọn èèyàn máa pẹran fún oríṣiríṣi nǹkan, wọ́n ní nínú tó máa ń pẹran fún, wọ́n tó máa ń pẹran fún àwọn àlìjànú, wọ́n yẹn máa ń pẹran fún àlìjànú.
Ẹ wò ṣe sí àwọn èèyàn, kọ́lọ́n kó yà wá kó ṣàánú wa ń bẹ̀. Bákan náà, nínú àwọn nǹkan tí ń mú yẹn kúrò ní Ìsìláàmù ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀, òun náà ni tá a bá sọ pé man ja'ala baynahu wa bayna Allah wasa'it yad'uhum wa yas'aluhum shafa'a wa yatawakkal alayhim kafara ijma'an. Kí ni ìtumọ̀ eléyìí? Náà ni pé gbogbo ẹ̀ ń bá ti gbé nǹkan kan sáàgbede méjì òun àtọlọ́hun, tí wọ́n ń pè é, tí ń béèrè nǹkan lọ́dọ̀ rẹ̀, àbí tí ń wá ìṣìpẹ̀ lọ́dọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí ìṣesí àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ, ẹni náà ti ṣe kí ni, ó ti di kèfèrí. Kò bá máa kírun, kò bá máa gbààwẹ̀, èèwọ̀ ni. Àwọ̀ oṣóbí, ọṣẹ àwúre, ọṣẹ àyájọ́, ọṣẹ agbá, ọṣẹ àwo, ọṣẹ àánú, àfọ ò bá ṣe fún ẹ, gbà pé àfà tó ṣe fún ẹ iṣẹ́ àfà Ọlọ́run, ẹbọ ni o, ó ti kúrò ní Ìsìláàmù. Ẹ̀wọ̀n múndè kan fún ẹ, ó ní kó fi sọ́wọ́, ó ti kúrò ní Ìsìláàmù. Ọmọ nǹkan fún ẹ, ó ní kó dì mọ́dì, ó ti kúrò ní Ìsìláàmù. Èèwọ̀ ni. Ọlọ́run pé wa ya'buduna min dunillahi ma la yadurruhum wa la yanfa'uhum. Wọ́n á máa jọ́sìn fún nǹkan kan tó jẹ́ pé kò lè ṣe wọ́n ní àǹfààní kan, kò lè kó nira bá wọn lẹ́yìn Ọlọ́run. Wọ́n fọ Ọlọ́run lẹ̀ wọ́n sí lọ́run ní tí wọ́n jọ́sìn fún nìyẹn. Wa yaquluna haula'i shufa'auna 'inda Allahi. Wọ́n máa sọ pé àwọn eléyìí láàfin ni ó máa ṣèpè àwọn lọ́dọ̀ Ọlọ́run. Kò pọ́síbù. Níjọ́ tá ń kà á bọ̀ nínú ọ̀rọ̀ Kọ̀wáìdù Lárúbá, jẹ́ kó yé wa ń bẹ̀ pé kò rọrùn kẹ́ni tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, tí ò yọ́nú sí, kó mọ̀ kó sì pẹ̀ níwájú ẹ̀, kọ́lọ́run gbà pẹ́ rẹ̀ wọlé, kó tí ẹ lé déwájú Ọlọ́run, tọ́lọ́ Ọlọ́run ò ní fún ní yọ̀ǹda àti sọ̀rọ̀. Níjọ́ gbẹ̀ndẹ̀ alùkìyàmọ̀, Ọlọ́run sọ pé la yatakallamuna illa man adhina lahu Rahman wa qala sawaba. Ọjọ́ tó já sí pé kò sẹ́ni tí ó lè wíjọ́ nu gbogbo wa àfẹnitẹ́ lọ́run bá fún ní yọ̀ǹda. Tálẹ́ lọ́run wà fún yọ̀ǹda ju ẹni tó bá ṣe lọ́kàn ṣoṣo lọ. Ẹ̀ ń bá mu ní ọ̀kan ṣoṣo yìí náà lọ́lọ́run ó ṣe kí ni ní ó fún ní yọ̀ǹda àti sọ̀rọ̀. Wa qala sawaba, yóò sì sọ̀rọ̀ tó rẹwà lẹ́nu. Ìnígbà ìnígbọ́ kò ṣeé ṣe. Ọba tó ní agbára ọ̀rọ̀ yóò di ẹnu gbogbo wa pa ni. Ẹ̀gbọ́n tó wí ni, ó ní ọjọ́ tí ẹnu tí wọ́n sì ilé ẹ̀pa tí gbogbo ọwọ́ àtara ó mọ̀ sọ gbogbo tá a gbé fi ṣe nílé ayé, ó dọwọ́ ọkùnrin wa, dọwọ́ obìnrin wa. Kéèyàn gbé nǹkan kan ní alágàtà sáàárín òun àtọlọ́hun nínú tí máa ń ṣe kíni, tí máa ń ba Ìsìláàmù jẹ́ ni. Òun náà ni nínú àwọn nǹkan tí ń ba Ìsìláàmù jẹ́ mẹ́wẹ̀ẹ̀wá tá à ń kà á bọ̀, ẹlẹ́ẹ̀kejì lélẹ́yìí jẹ́ kéèyàn gbé nǹkan sáàárín òun àti Ọlọ́hun. So nítorí wípé eléyìí ẹbọ ńlá ni, ó sì máa ń mú yàn kúrò nínú Ìsìláàmù. Wọ́n ní àwọn kèfèrí máa ń sọ pé ma na'buduhum illa liyuqarribuna ila Allahi zulfa. Àwọn ò sí àwọn ẹbọ yìí o, ṣùgbọ́n àwọn fi ń wá wọn ní alátẹ̀gùn lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ni. Irọ́ ni wọ́n ń pa, wọ́n ń sìn wọ́n ni. Wọ́n sì lè, àwọn tí wọ́n wá alátẹ̀gùn yóò sì lè gbé wọn dọ̀dọ̀ Ọlọ́run, nítorí pé kò rọrùn kọ́lọ́run bá gba ẹni tí kò fẹ́ kó gbà wọlé sọ́dọ̀ rẹ̀. Ọlọ́run ló ń kórìíra ẹbọ, èèwọ̀ ni fún wa láti ṣe bẹ́ẹ̀. So wọ́n ń sin Ọlọ́run, wọ́n ń sin Ọlọ́run, wọ́n ń sin àwọn ẹni rere, wọ́n ń sin àwọn màláíkà, wọ́n ń ṣe ẹbọ sọ́dọ̀ Ọlọ́run. Èèwọ̀ ni kéèyàn ṣe léyìí, nítorí wípé nínú tí mú yàn kúrò nínú Ìsìláàmù ni. Àṣírìkù fi rububiyya bi'tiqadi annahum yudabbiruna amra hadha al-alam. So òun náà ni pé kéèyàn ṣẹbọ sọ́lọ́run níbi wípé Ọlọ́run kó máa ṣẹbọ sọ́lọ́run pé àwọn nǹkan míì ń bẹ tó lè fún wa ń jíjẹ mímu, òun ló ń ṣe gbogbo ètò ilé ayé yìí bó ṣe rí. Ẹbọ ni o. Téèyàn bá ti ní lọ́kàn tó ń pera mùsùlùmí, kó tètè ya túbá lọ sọ́dọ̀ Ọlọ́run, kó pe ṣàhádà, kó sì dúró déédéé, nítorí pé ó ti múra rẹ̀ kúrò nínú Ìsìláàmù. Kò sí nǹkan kan tó lè mú ìrọ̀rùn wá fún èèyàn, kò sí tó lè mú nira bá èèyàn àyàfi Ọlọ́run bá Allah. Ká mọ eléyìí lọ́kàn torí pé mùsùlùmí là wa. Wọ́n ní pé man ja'ala baynahu wa bayna Allahi wasait, ẹ̀ ń bá fi nǹkan kan ságbéjẹ méjì òun àtọlọ́hun, tí ń pe àwọn nǹkan yìí, tí ń wá oore lọ́dọ̀ wọn, yálà ó fi tírà kan sọ́rùn ni àbó fi sápò ni, gbogbo àwọn nǹkan wọ̀nyí pátá ẹbọ ni, ìsì máa ń ba Ìsìláàmù jẹ́. Eléyìí ni ìkejì nínú àwọn nǹkan tí ń ba ẹ̀sìn jẹ́. Àbí Ọlọ́run kọ́lọ́n jẹ́ ó yé wa, kọ́lọ́n má jẹ́ àkósí kan nínú rẹ̀. A máa tẹ̀síwájú nínú ìjókòó wa tó ń bọ̀. Àbí Ọlọ́run kọ́lọ́n kó gbà ní ìbádà fún wa, kó foríjì wa níbi tabako, kó má ṣe wá ní ẹlẹ́bọ tí tá a fi fi ilé ayé lẹ̀. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhanaka allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.